Nigeria is a country endowed with over 370 tribes spread across over 250 ethnic groups. The beauty of the multi-tribal nature of Nigeria is that each of them prides in its uniqueness of its cultural elements. In Yoruba land, the Gelede Festival is a popular celebration among the Aworis. It is an event that has been celebrated for more than a century. The Gelede Festival is performed to pay tribute to the primordial mother called Iyanla and to the role women play in the process of social organization and development of Yoruba society.
Gúnugún ní sọmọ òjòkó lórí igúnnugún ní kúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Àkàlà kò ní kúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Àwa ò ní kúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Gbogbo àwọn ò ní kúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Igúnnugún ò ń kúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Àkàlà máa gòkè kúléwé o.
Dandan má dàgbà má darúgbó dandan.
Ẹnì kúlémèrè.
The Gelede community shows great awareness of the value of their intangible heritage. This has in many ways helped in the growing number of participants and enthusiasts across the world who crave to know more. To this end, US-based Sammy Earl Brackenstein Jr., known as Faro Ifadoyin Oodua, is one among many others who have taken a bold step of traveling home to reunite with their ancestral home in Nigeria.
Mẹ́mú mi ṣèṣì agbára. Mẹ́mú mi ṣèṣì agbára. Mẹ́mú mi ṣèṣì agbára o. Mẹ́mú mi ṣèṣì agbára o. Bójú mo kú ké wọ̀nà. Ìyá ò kàn á gbọ́dọ̀ gbà o. Bójú mo kú ké wọ̀nà. Ìyá ò kàn á gbọ́dọ̀ gbà o. Ìyá ò kàn á gbọ́dọ̀ gbà. Mẹ́mú mi ṣèṣì agbára. Mẹ́mú mi ṣèṣì agbára. Mẹ́mú mi ṣèṣì agbára. Mẹ́mú mi ṣèṣì agbára. Mẹ́mú mi
His love and interest in promoting his people's most cherished culture got him worthy of being inducted into a socio-cultural society called the Egbe Onigelede, Gelede Society of Oruba Ota.
First of all, it's an honor for me to be here, just to come and just be around the elders and to be around the Rabbi. I come from Tampa, Florida, and just to come to Ota and embrace this rich culture is amazing. I see the Gelede Society as honoring those forces, those divine feminine forces of nature, which is something that's inherent in African culture and African society. Because mothers has always been deeply rooted in our culture, and it's when we neglect them, and then our culture is on decline. So for me, putting mothers first, putting that divine feminine energy first in my life is a powerful aspect, and that's what I was called. What I understand about Gelede is the honor of the mothers, the honors of that feminine divinity, of that energy, that mystic energy, of the mystic energy that create life, that mystic energy that hold life together. So for me to be part of the Gelede is special to me. Ever since back home, we have a lot of people that follows the Yoruba tradition, Yoruba culture, and a lot of people come over here for to get initiated through different orishas, to get, you know, to follow different paths. For me, I came here in 2018 and I did my Itefa, but now it was called for me to get inducted into Gelede. And this is my third trip here, and this is like the most exciting trip I had coming here was for this.
Oruba Ota is an ancient community in Ota, a kingdom referred to as the capital of the Awori Yoruba tribe.
Wọ́n jókòó sẹ́gbẹ́ aṣọ òun bẹ́ẹ̀ kò ní pọ̀ sí i. Nítorí wípé wọ́n ní parapara ní tẹ̀tù kìrìkìrì nídè ojúmọ́ òní mọ́kára fún òun òní gbogbo rẹ̀ ìjẹ́ òní gbogbo rẹ̀ ìjẹ́ tó ìbò ṣọtí nìyẹn. Wọ́n fi eré ajé gbogbo wọn fi jìn ẹ́ báyìí. Ẹlẹ́dàá wọlé ìjọ tí ìyá bí ẹ tó gbé tó bí ẹ èyí tó ṣe lénìí, wàá mọ̀ sówó, wàá mọ̀ sọ́lá, wàá mọ̀ sí dùnú, wàá mọ̀ sí ajé gbogbo.
Ìwọ ló máa kó gbogbo nǹkan tó lè wá, ìwọ ló máa kó wálé, owó ló máa kó wálé. Tó bá jáde lọ́la, wọn ò ní pààyàn sí ẹ lẹ́yìn. Tó bá jáde lọ́la, wọn ò ní pààyàn sí ẹ.
On Thursday 11th and Friday 12th of January 2024, the people of Oruba Ota, Ogun State, witnessed the induction of a US-based Faro Ifadoyin Oodua into a socio-cultural society called the Egbe Onigelede, Gelede Society of Oruba Ota, a socio-cultural group known for the promotion of the Gelede heritage.
Ìyàwó dé. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ ọ̀rẹ́. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀. Bùrọ̀dá mi ọ̀rọ̀ ọ̀rẹ́. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀. Bùrọ̀dá mi ọ̀rọ̀ ọ̀rẹ́. Tó bá sọ ohun tó ní sí ẹ, a ó mọ̀ ogún. Tó bá sọ ohun tó ní sí ẹ, a ó mọ̀ ogún.
Faro Ifadoyin Oodua is an enthusiast who desired to trace his ancestral home to Nigeria and feels the need to interact with his people.
Ọ̀tọ́dé la lórí. Ẹ̀yin orúkọ lọ́rọ̀ ni wọ́n á pè mí. Òdodo èmi ò dúdú yìí máa bá ọdún. Ẹlòmíì máa kó lẹ̀kẹ̀ bí ìwé ẹ̀ lálẹ́ wí. Èmi ò kìkì o. Èmi ò kìkì yìí máa bá ọdún o. Ẹ̀yìn mi sòdodo ọ̀rọ̀ kò mí lẹ́yìn o. Èèyàn kan ló pẹ́ kí aṣọ síbí yìí kan. Ó ṣẹ̀náwó kánára.
He was happy to be inducted as a member of the cultural society In Oruba Ota. The induction rites were held for 2 days. The first day was marked Ifa consultation by renowned priests in the land. This was followed by rendering service to the god of iron, Ogun, while later in the evening there was funfair and entertainment gala.
Jẹ́ wàá mú ìtọ́ báyìí o. Ògún ṣẹ́ẹ̀ṣì, Ògún àlérè, àpẹ́ fúnpọ̀ àpẹ́ fárùn, àpẹ́ nítorí karó.
Ìbáṣẹ. Ìbáṣẹ.
The second day began with a dedication service to the deity behind prosperity, what the Yoruba refer to as Ajé. The Gelede Society then prayed and blessed newly inducted Faro Ifadoyin as he was granted full access into the society.
Ó wá wẹgbẹ́ Orúba Àṣẹ lẹ́ẹ̀ni, àwa lolórí níbikíbi nítorí Gẹ̀lẹ̀dẹ́ ìlú Ọ̀tà, àwa ni olórí. Ó wá wẹgbẹ́ Àṣẹ Orúba lẹ́ẹ̀ni, kó má wọ ẹgbẹ́ wa, kó má tú wa ká o, kó má wọ ẹgbẹ́ wa ká má ṣàárẹ̀ o, kó má wọ ẹgbẹ́ wa kí lèyí kó má bàjẹ́ o. Bó ṣe wá wọ ẹgbẹ́ wa lẹ́yìn, kó rówó ná, kó rí gbà lò, kówó bówó, kíjó bá jó fún un, káàsì kí rẹpẹtẹ, gbogbo ibi tó ń tẹ bọ́tì ní owó tó ń rí ṣe kó má bàjẹ́ mọ́ lọ́wọ́.
Later in the evening, the Gelede masquerade hit the streets to entertain the public. The masquerades came out in batches and displayed great dance skills to the pleasure of the viewers.
Wó bẹ́ẹ̀, wó bẹ́ẹ̀.
Speaking with Clear TV, Mr. Jelili Atiku described the significance of the entire induction exercise Faro Ifadoyin went through to become a member of the Social Cultural Club.
I've said that we all carry DNA. That's what the scientists have said, that we carry DNA. And our DNA is our ancestral body and our ancestral energy that we must connect to it. If you don't connect to the ancestral energy, then you are lost. So it is now that you need to connect to know that the philosophy, the idea, the spirituality, and everything that they have achieved and also laid down for us, which is golden, which is something they cannot get anywhere. I am black now because my ancestors are black. That is simple as simple as that. So the knowledge which they have laid down for us, which they have established, which it took them millions of years to realize, to evolve out, is what we are trying to connect to. And ultimately to connect to ultimate reality of the spirituality, which is the Orisha. And that's what Pharaoh is trying to connect to. He has been here for several times. He has been initiated into Ifa. So it is not the first time. So it's also to connect to, and you understand what Gelede is all about. Gelede is about recognizing and accepting and embodying the feminine energy, and which we all carry, because all of us come to the world through the feminine energy. And so the feminine energy is what we are trying to trace ourselves back and align to it.
The man of the moment, Faro Ifadoyin, stated that he decided to travel home from the United States to connect with his roots and see how best he could promote the cultural heritage of his ancestral land abroad.
For those who don't know this tradition, I would tell them that it's deeply rooted in nature and it's deeply rooted in ancestors. And that is the cornerstone of African culture and tradition to me. So, for us to move forward, for us to honor each other is Isese. That's tradition. With open hands, I've come with respect, and I've come to try to soak up everything and to get others to come as well, for we can contribute the best way we can.
Ifadoyin and his entourage visited the palace of the Olota of Ota Awori land, His Royal Majesty Oba Professor Abdulkabir Adeyemi Obalanlege, Lanlege Okan II. The highly revered king talked about the place of culture in human existence. He stressed that Africans in foreign land should start taking the courage in retracing their real place of origin and coming home to interact with the real people.
There is need for us to promote our culture far beyond Africa. Most especially, when we invite our brothers from America to come back home and see how home looks like. Because one fact that we need to know is that these people, they are not Americans, they are Africans. So on behalf of myself and the royal families of Yoruba land, I say sorry to them, and we are ready to do the right thing. And one of the right things that we are doing is to bring them back home and let them be part of us. Let them see us in different ways. And whatever we can do to bring them back, for them to feel at home, I think Almighty God will forgive us.
The people of the society also joined the Olota in calling for more Africans abroad to always find means to identify with the true origin and see how they can advance the cause of their cultural heritage.
It's a normal thing because if I would say, you will definitely see that people that are coming from different parts of the world, they have this kind of blood, the African blood in them. You understand? So it's just a way of retracing back himself to the source. You understand? So there's nothing to To be surprised about. We've seen a lot of such, you understand? So, and thank God for his life that he's able to journey back home to do the necessary thing, to join the, because the spiritual aspect of life supersedes the physical. So we thank God that he's back home to continue his spiritual life. And I pray that by the name of ancestors and the Alasheku in Ota, everything that is he came here to do, everything will be successful.
Ẹ̀sìn Yorùbá ga, à ń gbé ẹ̀sìn ìbílẹ̀ ga, à ń gbé àṣà ilẹ̀ wa ga. Gbogbo àwa ọmọ káàárọ̀ òjìrè nílẹ̀ Yorùbá, gbogbo ohun tá à ń ṣe lénìí kò yẹ kó jẹ́ àjòjì fún wa, torí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni. Ètò Gẹ̀lẹ̀dẹ́ tá a wá ṣe lénìí, Gẹ̀lẹ̀dẹ́ nílùú Ọ̀tà, ó jẹ́ òòṣà kan gbòógì tí à ń bọ. Ó jẹ́ àṣà wa, òòṣà wa tá à ń bọ nílẹ̀ Àwórì. Wọ́n lè máa bọ òòṣà yìí nílẹ̀ bòmíì nílẹ̀ Yorùbá o, àmọ́ àwa Àwórì a gbé òòṣà Gẹ̀lẹ̀dẹ́ yìí, a gbé lárugẹ gan. Ó jẹ́ dúdú inú tiwa, nítorí pé àwa tá a ní òòṣà gan, ẹlòmíì tó bá fẹ́ ṣe, tó bá ń sọ pé òòṣà báyìí tó jẹ́ ọmọ ìlú yẹn ni, tó jẹ́ ohun tó ń ṣe nídìílé wọn ni, kódà a máa fi bòlù. Bàbá dúpẹ́ pé èèyàn kan wá láti òkèrè, láti ilẹ̀ òkun, tó wá gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ ilé wa, tó wá gbéga. Kódà ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Náà má jábọ́ o, má jábọ́ sílẹ̀ o. Má jábọ́ sílẹ̀ o. Ọ̀ lè torí ẹ̀ sílé yìí sá o. Èmi ò tẹ̀ léwọ̀n. Tó bá jábọ́, nǹkan tó bá ti fojú ẹ̀ rí